Sórí pé orí mi ti burú ẹ̀yọ̀ mọ́ ẹ̀. Ṣé aṣọ lẹ́gẹ̀ yìí? Ẹ jọ nígbà tẹ gé aṣọ báyìí, ṣé waistcoat ló fẹ́ fi rán ni? Àbínú ẹ kàn sọ fún mi.
Sà, èmi kọ́ mo gé, òun ló gé sà.
Orí ẹ̀ ti dàrú. Láàrin wa àti tiẹ̀, ta ni senior?
Èmi ni sà.
Ìwọ ni senior, ó dẹ̀ la ojú ẹ̀ sílẹ̀. Junior ẹ̀ dẹ̀ gé aṣọ báyìí, àbí?
Ẹ má bínú sà, ẹ jọ̀ọ́ sà.
Kí n má bínú, lẹ́sìn aṣọ aláṣọ di waistcoat, àbí? Very good. Ẹ ti jẹ gbèsè. Ẹ ti aṣọ. Ẹ kó ṣùgbọ́n wájú mi. Ẹ ti jẹ gbèsè, ẹ ti jẹ gbèsè ni o. Ẹ ti jẹ gbèsè, ẹ bá mú, ẹ ti jẹ gbèsè. Ẹ̀yin wo.
Becky baby, oh my baby, you know what? Tí mi sẹ́ báyìí fẹ́ sọ̀kalẹ̀ yìí.
Yeah.
Anyway, alẹ́ o. Báyìí fóònù ẹ kú, màá gbé lálẹ́ fífi ọ̀sán.
Kò lè kú.
All right then. Bye bye.
Bye.
Wow. Baby.
Yes, dear.
Búkìrì, onímọ́tò ń jálẹ̀ yìí.
Ó yẹ kó tẹ̀ bèrè owó lọ́wọ́ mi rárá. At least wọ́n fi ń dàgbà tẹ̀lé àwọn kọ̀ọ̀kan náà. Máa wọ̀ gbà. Wá sí wa.
Thank you.
All right then, bye bye.
Thank you, dear. All right, bye.
Wọ́n máa kówó fún un. Wọ́n máa ti yàtọ̀ kẹ́. Búkì, how are you?
Bàbá Show. Bàbá Show.
Ó ti yàtọ̀ sí yàtọ̀ wá aṣọ lọ́dọ̀ mi bí o. Gbogbo pimples yẹn ti sá lọ, gbogbo ojú wa fresh. Ìgò yẹn wá bá ẹ lójú bí gbàtọ́ pé ó bí ẹ mọ́ ni. Pẹ̀lẹ́, jọ kí ni nǹkan tẹ́ ẹ máa ń lò tẹ́ fi máa ń yàtọ̀ yẹn náà?
Bàbá Show, pákéjì ni.
Pákéjì ni.
Pákéjì láyé ń lò.
Pákéjì lẹ́ ń lò. Ẹni tó tún wá bẹ́ẹ̀ ṣerun yìí, ó tún wá wo kọ́ọ̀lù ẹ kó tó fi òwú sí i. Mo like irun yìí lórí ẹ gan o.
Èmi ò dírùn.
Ebó ló dì í.
Mo dé ní pákéjì ní gbogbo ẹ̀, ṣé bóun náà rè?
Ah, orí tó gbé wájọ yẹn náà rè é. Ó ṣe dàbí orí awó.
Ah, kí ló ṣẹlẹ̀, ó ń tawó?
Àbíjọ tí máa fẹ́ ra pákéjì yẹn, ó máa tẹ́lò.
Ah, ẹ̀yin fẹ́ ṣe irun.
Ẹ mo kàn yóò wéré lónìí. Bẹ́ẹ̀ ṣáta ìjọ ni. Owó ńlá ni mo fi rà bó ṣe wà yẹn o. Ṣé o ti rí? Owó ńlá ni mo fi rà. Ṣé o ti rí? O àwọn oríṣiríṣi tó máa máa dán lára ẹ̀, káàrí máa máa dán, tó máa máa bì. Ṣé o ti rí? O sórí àwọn ilé ló máa ń fi tán lẹ̀ tó máa lẹ̀ mọ́yàn níbi tán báyìí. Tọkùnrin máa bójúmọ́, máa bójúmọ́ yẹn tó lé gbójú kúrò orí ọrùn. Gbogbo tí wọ́n lẹ̀ mẹ́ lórí bí ẹ̀wà àgànyìn, tí wọ́n lẹ̀ mẹ́ lórí bí ẹ̀wà àgànyìn òní lè wá ṣe wọn oríṣiríṣi style. Over 20,000 ní owó tí mo ná yìí lórí kíkà yẹn lè da. Bó bá ṣe máa wá lò, màá jẹ́ kó mọ̀ wá kàn máa wọlé sìn, wàá máa wọ kọ̀ọ̀kan jáde. Nígbà táwọn ṣe fashion parade, màá máa wò, màá lélẹ́yìí ti gùn jù, àgé tó bá kúrú jù, àfilẹ̀ bẹ́ẹ̀, wàá máa yan àwọn máa sọ tó máa ṣe fún ẹ. O gbọ́ bọ̀tí tó bá fi tẹ́lẹ̀ yẹn dá ẹni kó wọ̀ ju o, kó táìtì tẹ́ ẹ kí gbogbo apá ẹ kó yọ ṣéèpù ara ẹ báyìí ẹ yẹn dá. Ẹ̀yà fún kókókó. Ó ti ẹ̀ appreciate tí mo ń ṣe torí ẹ̀mú rẹ̀ ṣe ń ṣe báwo alábàdé tí ìgbà tó máa dé sí. Wàhálà náà mò ń bá káàkiri àtòrí ẹ̀jàjà. Kó máa wọ̀, kó máa mú ara mi ní kí máa rí ni o. Kó máa wọ̀ àwọn tó kéré kan tó fi tọ́lẹ̀ rẹ ni kó wọ̀ jù tó fi tọ́lẹ̀ ní kọ́rọ̀ rẹ̀ rí tẹ́. Bí wọ́n á ṣẹlẹ̀ látàárọ̀ báyìí, táwọn olówó rẹ̀ gbàgbé kọjá mọ́ ni síbí GRA ní ọpẹ́ bí ọmọ ti wà ní ọ̀nà látàárọ̀ báyìí àní mọ́tò tó kàn báyìí. Yes, very good. Kéré.
Hello, sísí mi.
Hi.
Ń bò lọ.
Ẹ má worry, ẹ má worry.
Ìrèlè lélẹ́yìn mi tá ní kí lè dúró báyìí.
Kí ló dé? Ọmọ jẹ́ ká tiẹ̀ kan tí láti gbé e jáde, àmì ká tiẹ̀ kan gbé síwájú tó bá náà. Onífàájì wà wá o.
Okay, kò sí problem. Hello?
Nǹkan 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 nǹkan.
Eh.
Nǹkan olóbi lélẹ̀ nǹkan nǹkan mọ́tò tó lé sí.
Okay, mo ti gbọ́.
Kí ló dé, ọmọdé?
Ẹ má worry, àwọn ọ̀rẹ́ mi ń bọ̀ wá gbé mi sí.
Àbí ẹ̀ka máa lọ.
How are you, baby?
Karuma.
Yes, sir.
How are you? Ṣé o jí dáadáa?
Mo ti lọ síbi iṣẹ́ tán ní kí n wáyé.
Oh, that's good. Wà bá rí bọ̀.
Àmì.
Aṣọ ìrún díẹ̀. Òrùn díẹ̀ ò bá talking kó tiẹ̀ look smart.
Mo tẹ̀ tí lọ sílẹ̀ láti jẹta.
Òrùn díẹ̀. The way you dress is the way you are dressed.
Naturally, you are right, but kí n má tàn yín jẹ, belt mi ti já.
Ah, bẹ́ẹ̀ tẹ̀ ti já.
Ṣé mo wé nǹkan tí ò ní náà nìyẹn máa lè rẹ.
You are right, you are right.
Belt mi já ni mi ò bá lọ sọ láì rúbà.
Oyinda, how are you? Pẹ̀lẹ́.
Báwo ni? Ṣé wàá padà?
Ó ti rẹ̀ ẹ́. Pẹ̀lẹ́. Gbẹ̀gí wa. Oyinda international. Ẹ̀jẹ̀ súyà kú ni. Súyà ni mo rí. Orí ẹ pé Ọlọ́run ní sọ́wọ́ mi láláwìn. Kò sọmọ. Ó lọ bí iṣẹ́ mi o, láti ló ṣe. 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20.
20 ló jẹ́ sà.
Èmi mo kà á mọ́ mọ́. Gẹ́gẹ́ ni. That's all right. 2, 3, 4, 5. Ìgbélé ìdáná náà. A máa tọ́jú ẹ̀ fún another investment. Ẹ ó lọ sùn torí mo pa á tirẹ̀. Ó ṣẹ̀ tí ó lọ sí alẹ́ àná, ó ṣẹ̀ tí náà ti lè ní.
Ṣùgbọ́n ọkùnrin dé, èmi náà fẹ́ máa lọ.
Ẹ má lọ, mo ti ṣàdúrà fún ẹ, wà bá rí bọ̀.
Mo kàn ní kí n jẹ́ kí ẹ mọ̀ ni, ó dàn pé ẹ mọ̀. Mo ní kí n sọ fún yín pé mo máa rin ìsẹ̀ láti junction ọ̀dọ̀ wa dé secretariat ni.
It's very good for your health. Exercise da gan. Ó ń ṣiṣẹ́ fún heart and kidney.
Then tí mo bá ń padà bọ̀ again, mo máa rin ìsẹ̀ padà náà ni.
Ẹ jẹ́ kó jẹ́ wọ́n rọ̀ lé. Tó ẹ pọ̀ sàn ni kò dáa, bọ̀ wọ́n rọ̀ lẹ́yìn, good for your health.
Uncle, ẹ yá mi 1,000.
Àbúrò, o lè rí. Ọmọ ìlọsọ náìtì mọ́jú ni. Ibi iṣẹ́ ló ti ń bọ̀ yìí. Ṣé kí n máa kọ́wọ́ ibi iṣẹ́ tẹ̀ kí n máa kó fún wọn tó ṣẹ̀ wá ṣe? Náìtì ló lọ ṣe látànà, mo ṣe máa ní kó lọ sùn sí ni.
Oyin dà.
Nínú fáìfì owó ẹ̀.
Ọlọ́run abọ́ ìláṣẹ ọmọ alálùbáríkà. Ah, uncle, kí ló dé? Owó tọmọ ọlọ́mọ ṣiṣẹ́ ẹ̀lẹ́dẹ̀ tó ń múra kankan kan sí báyìí náà.
Àjọṣe ni.
Lọ́jọ́ orí fẹ́ lọ sùn.
Lọ́sùn lọ́sùn á ti rẹ̀ lọ́sùn. Tó bá di fọ́ọ̀rọ̀ lẹ́wọ̀n wá jí ẹ ṣọgbọ́n.
Lọ́sùn jẹ́ máa.
Kò lè ṣe wọn. Ọwọ́ wa ni. Èmi bọ́ bá wáṣẹ́ tó ń ṣe.
Mo ti gbọ́, mo ti gbọ́. Màá rí tí n bá.
I invested heavily. Ṣé wọ́n ní ọmọ ìmọ̀ mi lọ́wọ́ báyìí? Tó lọ sùn wọ̀rọ̀wọ̀rọ̀ yìí. Ìyá tí mi fọ́ọ̀kù tó wẹ̀. Ara tó tètè jára mọ́. Ìgbà tá a bá wà léwe náà lèwe tó mọ́.
Ẹ sà, owó tí mo sọ pé ẹ máa yá mi.
Àmójútó.
Òní ni mo fẹ́ lò sà.
Àmójútó.
Torí mo fẹ́ fi wáṣẹ́ ni.
Ẹ mo ti gbọ́.
Ẹ fún mi lówó yẹn sà.
Ẹ mo tún ti gbọ́ tó sọ yẹn náà.
Ẹ kàn sọ pé ẹ ti gbọ́, ẹ ti gbọ́, ẹ ti gbọ́, mo mọ̀ yín. Ẹ fẹ́ fún mi, ẹ tẹ́ bá fẹ́ fún mi, ẹ fún mi.
Láre, Láre, ojú ò tiẹ̀.
Ó yẹ kójú tiẹ̀. Àwọn tí ò tó ẹ at 30 or less than 30, wọ́n ti di governor, wọ́n ti di senator, ìmíì ti di head of state. Look at you. Nígbà tí bàbá ẹ ti kú ni mo ti take over responsibility ẹ. Mo rán ẹ jáde school, mo rán ẹ tó fi lọ serve. Èmi mo tún bọ́ ẹ dì sẹ́yìn, ilé mi ló tún gbé òfẹ́ tàbí láàrin àbí?
No, I'm sorry, sir. Lórí pé mi ò di senator, mi ò di governor yẹn, ìyẹn ti di hereditary o. Ilé ni mo bá. Daddy tèmi, àwọn náà di governor, wọn di president, wọn di senator. Ẹ̀yin náà instead tailor lẹ di. So kí lẹ fẹ́ kémi di?
Ẹ ṣọ wá yẹ kí ìran mẹ́ta tó ṣì àbọ̀ ọgbọ̀n pé ìran mẹ́ta ò kì í tó ṣì. Bàbá ẹ very poor, èmi very very poor. Ẹ ṣé wọ́n fẹ́ jẹ́ very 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 poor? Ẹ owó tẹ̀ wá lára ẹ, ìwọ ló wá jáde, ìwọ ló discover rẹ. Look at you. Láre, jókòó. Láre, sit down. Láre, Láre, use your brain. O ní tendency sowó lára, ìwọ ló discover rẹ. Look at you, very handsome, o dẹ̀ ní tó dẹ̀ kàwé. Ṣé àwọn obìnrin kan wà tó jẹ́ pé big madam ni, tó jẹ́ pé ọkọ wọn ti kú, wọ́n fẹ́ àwọn young men láti máa service wọn. Àwọn kan dẹ̀ wà, ọkọ wọn ò tiẹ̀ ní time fún wọn, ọkọ wọn ò love wọn rárá. They want young men to service them.
So màá máa ṣiṣẹ́ fún wa as secretary.
Secretary kọ́, jack of all trade ló máa jẹ́ fún wọn. Importer and exporter ló máa ṣe fún wọn. Wọ́n dẹ̀ máa fún ẹ lówó, wọ́n lè sọ ẹ́ di billionaire. Tó yẹ kí mo kàwé tí mo dẹ̀ handsome bó ṣe handsome yìí, ó lè jẹ́ head of state country kan ní máa fẹ́. Tí màá dẹ̀ ti lówó gan, tí màá ti rẹ́rọ̀ pé oríṣiríṣi. Láàrin little investment ló need: kó ra tennis, kó ra àwọn aṣọ, kó ra spec, kó ra perfume, kó fi sára, kó ra aago sọ́wọ́ tán, kó dẹ̀ máa rìn, kó máa fakọ́ sí, kó máa rìn, kó máa fakọ́ sí, kó dẹ̀ ra fóònù ìbàjẹ́ ṣáínà, kó sàtọ̀ gbangba. That's all.
Uncle, wọ́n ní kíní yẹn pó dangerous gan, pé ìgbà míì àwọn obìnrin yẹn lè máa lo àsìkè èèyàn àbí nǹkan kan.
Kọ̀sán tí ó dangerous láyé. Omi ó dangerous, ká jẹun ó dangerous, ká fatẹ́gùn símú ó dangerous, ká wọ mọ́tò ó dangerous, ká wọ ọ̀kadà ó dangerous, ká fẹsẹ̀ rìn ó dangerous, ká jẹun. Kò sí tá a ṣe láyè tí ó risk. Life is a lottery. Sometimes you win, sometimes you lose.
I will think about it.
Ẹ èló ni ó sọ pé o nídìí ẹ náà?
₦15,000 ni sir.
O máa ṣe é tí mo ní kò ṣe?
Ẹ ti ṣe tán tẹ́ fẹ́ fún mi.
Má fi question down question fún mi. Ṣé o máa ṣe?
Ṣé tí mo bá ṣiṣẹ́ máa fún mi lówó yẹn sir?
Mo ní kó má fi question down question. Are you ready to do it or not?
Yeah, okay sir, màá ṣe.
Sọpọ́ lọ.
Ẹ tí a bá ní sọ pé Ọlọ́run Ọlọ́run máa ṣe.
Máa fún ẹ láàárọ̀ la. Tomorrow morning, but má nà síbi iṣẹ́ o, fi ṣiṣẹ́ ni. Má fi wáṣẹ́, fi ṣiṣẹ́ ni. Ra tennis, ra perfume, ra aago, ra spectacle, àwọn aago oríṣiríṣi yẹn. O gbọ́, tó bá tó wá mind tó yẹ pé àwọn aláti ká ló fẹ́ fẹ́ fi yẹrí sétí.
Ẹ já sí.
Èmi mad person.
Hello ọ̀rẹ́, wọ́n ti wá ń ta mi rẹ́ anybody. Inú ló náà wà.
Excuse me. Táà yín ẹ mà ti jò.
Oh my God. Oh.
Oh, bóyá ó gbé ṣọ́ àbí nǹkan kan. Bóyá ó gbé ṣọ́ àbí báwo ló ṣe jẹ́? No, excuse me, madam, kí lẹ fẹ́ ṣe?
Ẹ wo, mo fẹ́ pe mechanic mi nìyí.
Kí ló dé ìgbà tí ò ń ṣe mechanical fault?
Mi mọ nǹkan tí mo lè ṣe sí, mi lè ṣe.
Ah, no, no, no. Ṣebí táyà lásán ni. Ṣe ní jack pẹ̀lú extra tire?
Yeah, I have it.
I can fix it. Ẹ lè má pọ̀. Máa jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ lọ. No, ẹ fílẹ̀, ẹ má touch it. Ẹ má stress ara yín. It's okay, it's okay, it's fine. I'm fine with it. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣé mo ṣe? Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run bọ́lọ̀ ń ṣe máa ń ṣe nìyẹn. Ṣé tó bá ti create ìṣòro fẹ́ dà, ó máa ń fi solution sẹ́gbẹ̀ẹ́.
Yeah.
Ah, kí nìyẹn? Oh, Ah, no, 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 ẹ má appreciate mi bẹ́ẹ̀ at all.
Appreciation.
Ah, èmi kàn ṣe tèmi fọlọ́run ni. Ah, no, no, no. Yeah, it's okay. Ẹ máa lọ ṣe gbọ́. Yeah, Ọlọ́run á máa ṣọ́ yín.
We are very, very grateful. Thank you.
Ẹ máa wà fẹ́ torí òrùn wọn because of the beauty.
Uncle, ṣọ́nà bíi tí ọlọ́bà ilẹ̀ lọ ni.
Ẹ yeah.
Ẹ̀ iye ọlọ́bà ilẹ̀ mi náà lọ. Ṣé mind kí n gbé yín déwájú?
Ah, no, ẹ má jẹ́ kí n stress yín. It's okay. Mo máa gbé drop tí mo bá débẹ̀ yẹn.
Oh, it's not a stress at all. Let me take you there.
Mo dẹ̀ ní bọ̀bọ̀ kan tó máa ń gbé mi all the time. Range ló máa fi ń gbé cab, ló fi máa ń ṣe cab mẹ́ẹ̀.
My car not good enough for you. Let's go.
Yeah, of course I know. Even if your car is not good, you are good enough to ride me, okay?
You see? Ẹ worry.
All right. Àbí kí wá drive?
Oh, no, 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 no. Not at all.
I don't mind to drive you.
Oh, no, no, don't worry. Don't let me stress you on that. Let's go.
Oh, thank you. Thank you for allowing me.
Ẹ jáde. All right. Àjọ.
All right.
God bless you.
All right. I will expect your call. All right.
Ó pẹ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, ó pẹ́ díẹ̀. Ó pẹ́ èyí ṣe bí wà náà. Ohun tó bá ṣe ju ẹni kò ní sẹ́yìn ẹni, èyí ṣe bí wà náà.
Kò máa ń ṣe gbogbo nǹkan tó bá ṣojú ènìyàn máa ń jẹ́ ń bẹ̀.
Tí ẹ báyìí lókùn kí n jáde.
Ẹ bá dẹ̀ ti jáde o.
Tí bá lọ lé òlè sojú mi. Mo rántí kankan. Ó lè rántí ìlànà rẹ̀ wá. Lọ́ríwá! Báwo ló ṣe ṣe báyìí ó rẹ̀ pẹ̀lú lóhùn?
Èwo ni kí n dá yín lónà?
Nínú 100,000 fún mi 30 mi.
Ó máa fowó rán mi iṣẹ́ mà ní.
Kí ló ṣe sọ̀rọ̀ báyìí fún mi lówó náà o? Ṣé aṣáájọ ń gbélé ni? Àjọ búrọ́kù ló lè jáde omówó dé, ṣé mi ò ní bá nu ẹ̀?
Lọ ni wọ́n fún owó iṣẹ́ mi náà.
Tètè bí mo kàn tipẹ́tipẹ́.
Ó rán mi iṣẹ́.
Kò rẹ́ iṣẹ́ láàrẹ̀.
Ok, mo ti gbọ́ ẹgbàá. Mo lè rán mi iṣẹ́
Kí láàrin kébì 1,000. Láàrin kébì 1,000.
Ẹ wọ́n ọkọ̀ ẹ̀bẹ̀rẹ̀.
Kébì 1,000. Láàrin máa bá nǹkan jẹ́ òun láàrin.
Mo ti gbọ́ ọ̀dà. Ẹ jáde wọlé.
Ọmọdé ń ṣe é, ó ti ló ti bí fún bó ṣe wà ní ó ti sùn. Ó dẹ̀ iye wákàtí tó gbọ́dọ̀ fi sùn kó tó di pé ó máa tají. Súnmọ́ bí, súnmọ́ bí, súnmọ́ bí jàre.
Àǹtí mi, kò dá mi lójú pé mo ṣì máa lọ́kọ. Ẹ̀yin náà wá dúró ọkùnrin tó ti fi mí sílẹ̀. Kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin ló ti pàdé mi ló ti fi mí sílẹ̀. Wọ́n láwọn ò lè fẹ́ mi torí ojú mi tó fọ́ iná ni.
Ó ga o, SOJ bàbá, pẹ̀lẹ́ ọkọ mi.
Ah, in fact, ìṣẹ̀lẹ̀ tó ń yànjú sí ṣá.
Ó má tàn mí, èmi wo mo yọ̀ǹgì sí, èmi tí mo ti sanra sílé tán yìí. Ah, ah, Sọjí, ó tiẹ̀ fẹ́ wálé rárá rárá.
Ẹjọ́ mi náà kọ, ṣe mọ̀ pé ẹlẹgbẹ́ pé ayé ọ̀tọ̀ọ̀tọ̀ là ń lò ní bí àtọ̀hún yẹn ni kò yàtọ̀ sí ọ̀run àpáàdì àti ọ̀run paradíṣe.
I know, àmọ́ wo bó ti lè wù kórí náà, àjò lè dàbí ilé bàbá mi, àjò lè dàbí ilé. Ẹ máa wálé o, ẹ máa wálé o. Ah, ah, dáhùn, wọ́n dúró díẹ̀. Yétúndé, Sọjí ló wà lẹ́gbẹ̀ẹ́ yẹn kí.
My dear. Sọjí, báwo ni?
Yétúndé ni.
Yétúndé. Bẹ́ẹ̀ kẹ́ ti dàgí ní ìpapọ̀. Yétúndé tí èmi wá wá gangan dà.
Ah, Yétúndé ò náà nìyẹn, Yétúndé ò pé méjì nílé.
Ẹ dẹ̀ ń rẹ́rìn, kí ló ń dùn yín pẹ̀lú pé àǹtí?
Something like that, something like that.
Kò ríran.
Ojú yẹn kàn ń, ojú yẹn ń dùn díẹ̀díẹ̀.
Àǹtí, afọ́jú lẹ́yìn tẹ̀ ń sọ̀rọ̀ nípa yìí. Ẹ má dà pé mọ́ rárá, afọ́jú straight afọ́jú, àbí?
No, sori má fojú yẹn wo bó ṣe wáyé, she is a graduate, very brilliant. In fact, ó máa ṣe master ẹ̀ very very soon.
Ó lọ sí masters. Ah, ọmọ dáadáa ni o.
Nǹkan tí màmí ń sọ pé àwọn fẹ́ surprise mi, ṣé ló surprise yẹn rè? Ẹ jọ̀ọ́, má bínú sister, ṣé ìgbà tí màmí ń plan kìíní yẹn, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà mọ̀ pé màmí pẹ́ni tí màmí ń sọ rè?
Ah, ah, èmi àti wọn lájọ sọ. Ṣé wọ́n pé mọ́mì ẹ̀ àti mọ́mì wa kọ́lọ́ fọ́run kẹ́ mọ̀ sí mi, ṣé mọ̀ pọ́lẹ̀ láwọn méjèèjì, wọ́n wá wò pé ókè òkè kí friendship yẹn o kó lè máa lọ bẹ́ẹ̀ o, lọ́ bá ní pé àtiwọ́ àti Yétúndé join together. Inú mi dẹ̀ dùn sí.
Ẹ dẹ̀ lè advice wọn wípé èèyàn kì í wúrú ìwà yẹn sí ọmọ ẹ̀, ẹ̀kọ́ tó bá rọ̀ èèyàn kì í ta sílé.
pé
Ìka jatijati ni yín, ìka gangan ni yín. Ẹ dẹ̀ fi mí ṣírò tó bá yẹ pé gangan lè tó bá yẹ pé àbúrò yín gangan lèmi so ẹ lè ṣerú ẹ lè gbárù ẹ àbí? Ẹ má rẹ̀ ẹ ló màmí, ẹ jọ mà, Yétúndé tẹ̀lé sọ pé kí wọ́n bá yẹn, ìjẹ́ mọ̀ pé nǹkan kan ṣe ẹ jẹ́ kí ẹ má sọ bẹ́ẹ̀ jàre. Ojú kan ọ̀rá ń ṣe kékeré ló ojú kan ọ̀rá ń ṣe yàn, ojú wo náà ọ̀rá ń ṣe? Afọ́jú gangan lẹni tẹ́ni kí wọ́n bá náà. Yes, afọ́jú ni. Ah, màmí, kí lẹ ṣe mí? Kí nìkan tí mo ṣe fún yín? Ah, ilé ìrí surprise tẹ jùlù mí yìí, ó ti high jù, kò dáa. Ah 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 ah, ẹ má worry màmí, ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Ẹ̀yin kọ́ ni màá bá lẹ́jọ́. Àǹtí ìka àgbàyà yìí ni. Ah, kí ló ṣẹlẹ̀? Tí kì bá ṣe wípé ẹ̀yin náà jẹ́ ìkà, kágbà wípé àgbàlagbà ni ó ń yọ màmí lẹ́nu, ṣé bí ẹ̀yin ò dàgbà tó wọn, ó yẹ kẹ́yìn lè advice wọn pé ìkà ni nǹkan tí wọ́n ṣe, èèyàn kì í ṣerú ẹ̀sọ́ ọmọ tó bí náà. Ẹ̀kọ́ tó bá rọ̀ èèyàn kì í ta sílé. Ìkà rẹ̀ nínú àwọn àǹtí, mo dẹ̀ fi respect gan o. So ṣé irú eléyìí expect mi pé kí n gbé sọ́wọ́? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí lẹ fẹ́ ṣe? Màá ṣẹ̀ṣẹ̀ gba ọmọ ọ̀dọ̀ fún lọ́tọ̀ àbí ọmọ bá mi lọ gbé lọ wẹ̀, ọmọ máa gbé lọ toilet àbí?
Kò sí nǹkan tí ò mọ̀ ṣe. Bó ṣe wà yẹn, kò sí nǹkan tí ó lè dáná, ó lè ṣe everything, kò sí nǹkan tí ó lè ṣe.
Everything, I will do everything.
Kò sí tí o mọ̀ ṣe. Ẹ ṣe, mo ti gbọ́. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín lélẹ̀, láyé yín mà àti nílé ayé yín, ẹ má tún pe aago mi mọ́ o. Àti kí ni mo sọ fún yín? Ẹ má pe aago mi mọ́ o. Ẹ ṣe gan.
Ọkọ ní sùúrù, ọkọ. Sọjí, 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 ẹ mọ̀ mi pé Sọjí. Ẹbí àǹtí mi lóòótọ́ dẹ̀ ní ọkùnrin wọn ló fẹ́ fẹ́ liability sílé. Ah, ó má ṣe o.
Màámi, bó ṣe ń ṣe yìí ló ń jẹ́ kẹ́rù bà mí o.
Àdìgún, Àdìgún ọkọ mi.
Màámi, èwo lẹ tún sọ yìí? Adigun ọkọ tó ti kú látọdún wo lẹ́ẹ̀ṣẹ̀ ń pè sí i? Ẹ̀wẹ̀ má dáyà jà mí láìgbẹ́ ṣe ń ṣe yìí o.
N tí mo rí, ìwọ ò rí. Àṣàkẹ́,
Mọ.
ọ̀rọ̀ Yétúndé àbúrò ẹ̀, òun ló ń bà mí nínú jẹ́. Mo fẹ́ kí Yétúndé ní ibùjókòó ayọ̀, mo fẹ́ kó nípa tiẹ̀. Bóyá lójú mi o, àbí lẹ́yìn mi, mo fẹ́ kó jára búrábù fún. Òun ló ń bà mí nínú jẹ́.
Màámi.
Àṣàkẹ́, bá mi ṣe.
Mọ. Màámi, ṣé kò tẹ fẹ́ mi? Agbára Ọlọ́run, èèyàn á ṣe é ṣe. Ẹ dẹ̀ máa wà láyé ojú yín náà ni. Ojú yín ni gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Kò sí kú lójú yín báyìí. Kò sí kú lójú yín báyìí o.
Ọ̀gbẹ́ni, ẹ Mr. Man, kí ló ṣe bẹ́ẹ̀? Ẹ gbàgbọ́. Kí ni kọ́fà díríkì wo? Ibo lọ́rọ̀ sí? Ní kọ́fà kí ni ló jábọ́ síbo? Ní mọ́tò tí mo páàkì nísinsìnyí, bí mo ṣe ń bọ̀ tàyí tí mo rí ẹ tó ń tún kọ́ ní táyà mọ́tò mi. Abájọ, táyà kan ti jọ lórí burúkú pẹ̀lú ọmọkùnrin yìí o. Ìwọ ọmọkùnrin yìí ó lè mà ní ẹ o. Lẹ́nu ìsinsìnyí, ẹ máa gbà mí.
Kí ló pariwo? Kí ló pariwo?
Ó máa ṣe báyìí, Ọlọ́run ló mà ní kí n bọ́ ta pé mo fẹ́ gbàgbé nǹkan.
Ok.
Mo ní mo bá má nídìí mọ́ táyà mọ́tò mi ló ń tú. Àbọ̀ ní pé táyà ti jò ní. Ló sọ fún mi pé ìdérí ọtí ni.
Ẹ ṣe jèrè yẹn kú. Now ṣe rí jẹ́jẹ́ mi ni mo dúró síbí báyìí. Right now. Now mo dẹ̀ ń dúró, mo fẹ́ pick up ni, okay? Mo dẹ̀ rí pé òòrùn yẹn ó pọ̀ jù. Okay now, mo wá ní kí n get drink kí n fi quench thirst mi. Right now, kí ni drink tí mo wá rà? Okay, bí mo ṣe ṣe po, kí ni cover yẹn kàn ta, ó kàn rò sí abẹ́ta yẹn.
Wèrè ni. Ṣé mi ò ríran? Mi ìmọ̀ yàtọ̀ nínú kọ́fà àti táyà mọ́tò.
Àní cover
Àbí mi ní pé wọ́n pé wọ́n lè ṣe yín. Abẹ́ yá wèrè ni.
Ẹ fẹ́ tí mọ́tò.
Mo rò pé ṣe ọ̀lẹ̀ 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 ẹ̀ tàrí o. Ọ̀lẹ̀ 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 ládùúgbò ọ̀lẹ̀ ládùúgbò ọkọ̀ ẹgbàá mi. Ó fẹ́ táyà mọ́tò mi lọ. Olówó tún mú ẹjọ́ mi wọ́n lò.
Uncle, uncle, ìyà jẹ mí o. Ìyà jẹ mí, ìyà jẹ ẹlẹ́dàá mi o. Wọ́n nà mí gan o. Wọ́n nà mí bí kí n kú ni o. In fact, Ọlọ́run ló yọ mí o. Wọ́n máa yẹ ká mi mọ́ ìdí táyà ẹ̀ báyìí. Ètò oníṣe ni mo fẹ́ tú táyà òun lọ. Ìgbájú ìgbàmú everything. Wọn àti bọ̀bọ̀ wèrè kan báyìí lọ́bẹ̀rẹ̀ sí nílùú mi. Ọlọ́run ló tiẹ̀ ní kán má ju táyà sí mi lọ́rùn kan sun mí náà síbẹ̀ yẹn. Ìyà jẹ mí gan o.
Ó wà rówó mú bọ̀ rárá.
Ọ̀rọ̀ owó lẹ̀ ń sọ yìí. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí mi tiẹ̀ wá, ẹ ṣe rí mi alive. Ẹ wo uncle, ẹ tì mí sẹ́nu kú ni, ẹ tì mí sẹ́nu ìyá ni o. Mo dẹ̀ mú kìlọ̀ fún yín kẹ́ tó ní kí wọ́n á ṣiṣẹ́ yìí. Kò ń ṣe nǹkan tó rọrùn náà. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo nǹkan tó sọ mí dì.
Láre. Ó náà ní mákèlè yí ọ̀rẹ́ side. Ọmọ tó ṣẹlẹ̀ tó bá ti wẹ̀. Ó ṣe é mẹ́. Kò lè wá sówó lọ́mọ láti gbé lọ sọ́tún wà á wẹ̀ tó bá ti wẹ̀ kó sùn.
Èjìká yẹn
Ṣùgbọ́n níta máa ṣe ni pé tí ẹṣin bá ti dá ni èèyàn tó kù.
Mi ò tún gun sà.
O máa tún kinní yẹn ṣe ni, but in a more modified way. O máa go spiritual ni. Ìṣáájú ojú kò ní jẹ́ ká tọwọ́ bojú, ìbẹ̀rù ejò kò ní jẹ́ ká tejò mọ́lẹ̀. Bó ṣe wà kò sẹ́ni tó bá lè fọ́kàn ẹ̀. Wà wá rí obìnrin bíi 300 tá a máa sọ pé ègbó wá gbowó wá gbowó, that's all.
Uncle, ìkànnì ń sà.
Kí ló rí?
Ẹ mọ orú ọ̀nà yìí tẹ́lẹ̀, ẹ wá lọ tì mí sí experimental way.
Òun láti kọ́kọ́ jìyà kó lè tó jọrọ̀. Ẹ inú ilé experience ní kí ló fẹ́ fi pàtó fún ọmọ pé sọ́ọ̀lẹ̀ tó bẹ́ẹ̀ ni ibi kọ́ ibi kọ́.
No.
Ẹ wo ọ̀rọ̀ tẹ́ ẹ bá wà yìí ò le rárá, kò lè wò ó. Kàn sọ fún kó lọ sọ́jà kó lọ rè ra ọṣẹ àbùwẹ̀ èyí tó bá lè fi wẹ̀ lẹ́ẹ̀kan tó kó sì rẹ eyín àparò ẹyọ kan. Ọ̀gbọ́n táwọn bá wá wí ni ọrùn oṣù ńlá àparò kú sí fúnra ara ìyàwó ní ọ̀tọ̀ wa.
Ẹjọ́ tó ti ń ṣàánà ni ta ló ń bẹ̀ sọ̀rọ̀ pé wọ́n yàwó èèyàn àtọ́bà máa wá yàwó. Àní aláàánú obìnrin tó lè kówó fún un láwọn tọkọ wọn ti abandon tí wọ́n wá ọmọ kékeré tó kàn lè máa fún 3 million 5 million tó máa kọ́lé fún un ní tá à ń fẹ́ nìyẹn, kì í ṣe àtọ́ máa àtàkì ẹ̀ àbí ìyàwó ló ń wá ni.
At all. See, uncle, ẹ tẹ̀ máa wò bàbá, ẹ̀yin ò mọ̀ mí ni àwọn mọ̀ mí o. Ṣe rí nígbà tí mo wà ní school, tí mo wà ní university, I'm telling you, mo ṣe ọmọ gan. Seriously, I paint campus red ni. Gbogbo àwọn ọmọ báyìí a máa ń bẹ̀ wọ́n lọ ni. Mo tún wá lọ serve ní orientation camp báyìí o. Ọmọ máa ń sùn lọ ni, a tún serve ọmọ lọ. Tẹ́ bá ní làrú báyìí, nígbà táwọn pásọ̀ bá ń ṣe iye tó ń ṣe táwọn ọmọ yẹn máa ṣubú, tó bá ní làrú wọ́n máa ṣubú ni.
Deliverance.
Mi ò mọ nǹkan tó wrong, mi ò ríṣẹ́, kò sí anything. Èmi ní obìnrin kan wá ṣe báyìí, ẹ wo, ẹ wo bàbá, ẹ wo náà.
Torí ẹ̀ mo ṣe mú wa kẹ́ ẹ̀ dira fún un, bó jẹ́ tìró bó jẹ́ tìkè kókò ṣẹ́jú sóbìnrin bá kọ́dọ̀ kó 3 million fún un, ó ti tán.
Làrú ò ti rà láàánú, fọkàn balẹ̀ ngbà.
Ẹ wò ọmọ kan tó gbà láàrú èmi mo mọ ìwà o. Ẹ wò fara mú mọ ẹ tó bá ti ń kán sójú jẹ́ kó máa kán sáyà o. Nígbà tọ́rọ̀ ọ̀pọ̀ náà dé ló rántí mi owó wa tó wọ́n ní 20,000 30,000 ọ̀pọ̀ máa ń jà lórí ẹ̀ ni. Má dalẹ̀ o, àbí kó gbé fẹ́mi kí n gbé fún ẹ.
Mo ti gbọ́. Uncle, ẹ má máa ṣe báyìí náà, ẹ tiẹ̀ jẹ́ ń rówó yẹn náà.
Ó yẹ kí ẹ ti fi gbogbo wà báyìí sílẹ̀ náà. Kò ń ṣe pé bí kí n rí ₦10 million kí 200,000 má jẹ́ tiyín náà. Mi ì lè náwó tán.
Ṣe gbọ́, ṣe rí bí ó fi bẹ̀rẹ̀, ṣe rí bí tó fi bẹ̀rẹ̀ 10 million 200,000 lẹ́bi tí mo mú ẹ wá bí.
Tí ẹ ṣe rán lànà náà.
Wàá rí.
Ń gbàjáde tó ìyá mi ló mú lọ́wọ́ kan, wọ́n ní máa fi owó sọ lókùlè sálàyé.
Máa fi sọ́dọ̀ èmi náà.
Lórí máa fi sọ́wọ́n lókùlè sálàyé, mo dòkè mi kú mo ń gbọ́dọ̀ títì wọ́n ló máa wà bàbá rẹ̀ wọ́n bọ̀ títí ní ìdá mo ní bàbá mi mọ́ já.
Ìrọ́ ni ìwọ kọ́ ló ní mọ́tò jọ máa gbẹ́yàwó amọ́ra. Gbogbo ilé bá ti ń ya mọ́tò tẹ́ ẹ̀ ṣe báyìí ṣe wá gbé mọ́tò. Ẹ̀yin kọ́ lẹ́ni. No. Mọ́tò tó bá jẹ́ tiẹ̀, ó máa kẹ́sẹ̀ léra ẹ̀. Àbí kó sílẹ̀kùn kò tiẹ̀ lọ́wọ́ lé àti rí gangan àti mọ̀ pọ̀ lónìí kò jẹ́ ní lọ. Wọ́n ṣe 516 kọ́ ni. Lòṣì yẹn ni Chinkololo. Gbàgbé. Mo ṣe lẹ́bù mi. Mujai. Ọmọ ọmọ pọ̀ pọ̀. Ọmọ pọ̀ pọ̀ pọ̀. Wow. Ọmọ yìí máa set me. Mi ò rí lè pẹ̀lú Mojí rí pé. Pretty girl. I think lọ́wọ́ ẹ̀. Ó lè kọ́ sí jẹ́ ń try ṣe ní Mojí. Yes, mo ní.
Hello.
Hello, Mojí. Orúkọ mi.
Ah ah, Lánrewájú.
Ah, irọ́ ni. Ṣé kò sí ní nọ́mbà mi?
Ah, of course wọn pé wọ́n ni now. Mi ń delete nọ́mbà yẹn bẹ́ẹ̀ yẹn. Báwo ni kújọ́ mẹ́ta?
Yeah, we thank God. Ah, èmi máa ń wò ẹ́ dáadáa, mo máa ń lọ sí orí Facebook ẹ, máa ń lọ sí Instagram, mo kàn máa ń check ẹ.
Of course mo mọ̀ pọ́ rẹ̀ mi nìyẹn lórí Facebook now.
In fact, mo ṣe kó lórí Facebook ẹ tán ni. Ẹ mo kàn ń lọ, mo kàn rí ẹ, mo kàn rí ẹ. Mo ṣe rẹ́jà kan pẹ̀lú ẹ nìyẹn. Mo kàn rọ ọmọ ẹ, yeah, one chick like this. Ó lóúnjẹ lọ́wọ́ bọ̀ kó tó tọ́jú ẹ̀. Má mind me jẹ́, má mind me.
Hello, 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 Mr. Lanre. Jọ torí Ọlọ́run. Má mú ọ̀rọ̀ lọ́bìnrin rárá rárá, kò ń ṣe ẹran ẹ̀.
No, mi ò ṣeré, I'm just serious. Ọlọ́run, I'm serious. Sórí bí mo ṣe rí ọmọ yẹn báyìí, ọkàn mi kàn fà sí ni straight. Love at first sight ni. So jẹ́ ká wo nǹkan tó lè bí.
Ó dà wo, mo ń ṣe nǹkan lọ́wọ́ kitchen ni, màá pè é padà ló bá ṣe máa jẹ́, ṣùgbọ́n.
Bí 30 minutes kí n pè é padà.
Ah, wo, after 3 hours kí n tó lè pè é padà, ṣe understand?
Ah, 3 hours ti pọ̀ jù.
Mo ń bí. Okay, 30 minutes.
Alright, o ṣe.
Why? Kò ṣe àná mi. Àná mi!
Ọ̀rọ̀ àgbọ̀n bẹ́ẹ̀ sọ lítà. Ojú ọ̀rọ̀ obìnrin kó máa.
Ṣé tí ẹ bá ń gbàdúrà àtijọ́ kan làdúrà máa ń gbà? Heavily loaded, heavily chested, heavily pretty. Ah!
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ibo lẹ wà? Jésù.
Ọ̀ya, jókòó, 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 jókòó bẹ́ẹ̀.
Ẹ àǹtí mi, mo máa fẹ́ rí fáwọn ọ̀rọ̀ kan tó wà important ni.
Ẹ ṣé kò sí?
Ẹ wò, lórí ọ̀rọ̀ Láre ni. Sister mi, ẹ̀rù ń bà mí o. Kó má lọ di pé Láre náà máa dé. Ó máa rí mi pẹ̀lú condition tí mo wà yìí. Á tún lọ ṣe báwọn tó kù náà ṣe máa ń ṣe. Nǹkan tó ń bà mí lẹ́rù nìyẹn o, sister mi.
Wo, ọ̀rọ̀ Láńre ò tó yẹn. Kò ní wàhálà tó tó yẹn nù. Ìwọ má worry, mo mọ Láńre dáadáa. Sórí kankan mi fẹ́ kó ṣe fún mi. Nǹkan tí n bá ti ní pé kò ṣe, ìwọ ṣá máa ṣe. Gbogbo ohun tí n bá ní kò sọ, ìwọ ṣá sọ. Má yí mi lóhùn padà. Gbogbo ìtókù ká fi sọ́wọ́ Ọlọ́run. Kò síbi tí Láńre lọ, Láńre ò lè fi ẹ́ sílẹ̀. So kó fi ọkàn ẹ balẹ̀, kó fẹ̀dọ̀ ẹ lórí òróǹro. O ti gbọ́? Ṣé o ti wá nǹkan jẹ?
Sister mi, oúnjẹ ò tiẹ̀ lọ́lẹ́nu mi jàre, kókò wọ́n mi jẹ.
O jẹ́jẹ́ o, okun ló la máa fi ń gbé tìta. Tó o bá jẹun tọkọ ẹ̀ bá dé sìn, kí ló fẹ́ stamina wo ló fẹ́ ní tó fẹ́ fi bá a sọ̀rọ̀? O jẹ́ wọnú kitchen kó wá nǹkan jẹ. Tó wá ṣojú mímì rẹ̀ tó ní kí ni? Ìwọ ṣáà ní sùúrù, fọkàn ẹ balẹ̀, má ronú rárá. O ti gbọ́? Ọlọ́run akọwà mọ̀ ṣe.
Màá wá nǹkan tí màá jẹ later.
Hello? Hello, hello. Muji. MJ, MJ, kí ló dé? Kí ló dé tó ń ṣílẹ̀ ayé báyìí? Eh? Listen, mo mọ̀ pé ìwọ ló wà nínú ìgò tó òyìnbó ń pè ní gin. Mo mọ̀ pé, yeah, mo mọ̀ pé bọ́rọ̀ èmi àti Yétúndé ṣe jẹ́, ìwọ ló wà ń bẹ̀. Bó ṣe di pé kò ta sí mi mọ́, ẹ kò fún mi lówó mọ́, mi ò rí bá sọ̀rọ̀. Ìwọ ni, ìwọ ni. Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Kí ló lè tó bẹ́ẹ̀ náà?
Mo mọ irú èèyàn tó jẹ́. Mo mọ irú èèyàn tó jẹ́.
Ah, ah, no, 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 no. Ah, má fojú gba ẹ wò mí o. I'm not a changed person. No, totally. Ah, sì jẹ́ sọ fún ẹ, sórí èmi gan bí ṣe wà yìí, mo fẹ́ settle down ni. Mo ti ná gbàrà, mo ti ná gbòòrò. Sórí jáde Oyinda, uncle mi, ojoojúmọ́ náà fi ń sọ ẹkún pa àwọn fẹ́ rọmọ mi, àwọn fẹ́ rọmọ mi. Èmi fúnra mi náà, I'm not growing younger. Kí ló ń sọ yìí? Ah, no, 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 mo fẹ́ mo nífẹ̀ẹ́ àbúrò ẹ ni. Àtìgbà yẹn mi ò wá òkè, mi ò gbádùn. Mo nífẹ̀ẹ́ gan.
Mo ti gbọ́. Ìwọ wo? Ṣé wọ́n lè búra? Ṣé o lè búra fún mi?
Ha! Kò sí nǹkan tí mi ò fi lè búra pé mo máa fábúrò ẹ̀.
Tó bá ti búra fún mi, gbogbo ẹ̀ yanjú.
Ó dà, má worry, má worry. Èmi Ọlárẹ̀wájú ẹ jẹ́ èmi Ọlárẹ̀wájú ọmọ Àkànbí, tí mi ò bá fẹ́ àbúrò ẹ Yétúndé, òkè kọ́ lọ́nkàn ìyá mi wíìchì fún bí ọdún 10. Ìyẹn ń kọ́. Òkè kó tó fún mi lọ́pàá sí.
Èyí tó ṣe yẹn náà tó.
Má worry, èmi ò ṣe pé tí má ti ń kọ́ bá kó bá pépà ni máa mú jáde kí n má rò ó mú jáde. Ó dà, ṣé ọmọ pé wọn rọmọ lẹ́yìn pẹ́pẹ́yẹ? Òkè kọ́ má rọmọ lẹ́yìn mi tí mi bá fábúrò ẹ̀.
Àmọ́ tí o ò bá ti fẹ́ àbúrò mi, tó bá ti disappoint, gbogbo bó sọ pé ó máa rí ló máa rí o.
Mo máa fẹ́ ẹ̀, máa fẹ́ ẹ̀ kó lè dá ẹ lójú ni.
Ẹ àló ti tó, èyí tó iṣẹ́ yìí náà tó ara ti rọ̀ mọ́.
I love her so much. Eh? Mo á ní káàbúrò ẹ̀ kó fún mi ní ₦1.5 million. Wá send ₦100,000 sí mi. How much is that? Eh? Mo dẹ̀ ní kí n fowó kún kémi náà lè gbalẹ̀ tèmi ni o. Ṣé o mọ̀ kí lè look very responsible. Gba ẹ ló fún màmá pé mo ṣetán láti fẹ́ yàwó. Wọ́n fún mi 100,000.
Ẹ kọ́kọ́ fi paradise dán mi lẹ́nu wò, ẹ wá tún ti hellfire sí mi. Ó mọ̀ pé inú mi ti dùn, ayọ̀ mi ti kún, kò sí nǹkan tí mò ń wá káàkiri mọ́ now. I love her so much. I want her. Mi ò lè jẹ́ látọjọ́, mi ò lè sùn, mi ò lè ṣe anything. Ẹ ọkàn mi ṣẹ̀ balẹ̀ díẹ̀ ni.
Ìgbà tó ti fi mí lọ́kàn balẹ̀ ń sìn, kò sí problem.
Inú mi dùn, mo mọ̀ pé tó bá ti stamp ẹ̀, nígbà tó lọ́ọ́ máa stamp nǹkan ni.
Kò sí wàhálà. À sọ̀rọ̀ later.
Bye. Go take care. Yeah.
Ah ah, uncle, torí obìnrin lẹ ṣe ń ṣépè tó yẹn. Ah, èpè yẹn pọ̀ o.
Àdúró, kí ni ìwọ mọ̀ ń pa ọ̀rọ̀ obìnrin náà? À ń sọ̀rọ̀ future, future. Òun sọ̀rọ̀ ẹ obìnrin lásán lásán ni mò ń ṣépè. Ṣépè ni mo wá ṣe yẹn. Àti má bẹ̀rẹ̀ sí ní ṣépè gidi, ó máa sá lọ. Ó mọ nǹkan tá à ń sọ yìí, náírà ní change. Kò lè yẹ ẹ wò, ẹnu ẹ ló ṣe wà yẹn, ìwọ náà ṣẹ̀bẹ̀ sí ní build ẹ ni. I'm telling you.
Ní tèmi o, èpè yẹn ti pọ̀ jù o.
Wá Junior, kí ló ṣẹlẹ̀? Ìpè ló pọ̀ jù. Mo yẹ pè lọ́wọ́ ẹ lónìí àbí mo fún ẹ ní èpè tí mò ń ṣe? Ṣé bẹ́ẹ̀ mi ni mò ń dá nǹkan ara mi ṣẹ́ fúnra mi? Ah, ò dẹ̀ sọ pé kò ti pọ̀ jù. Ṣọ́ra ẹ o. Kí ni ìwọ mọ̀? Ìwọ mọ̀, ìwọ mọ̀ ju ṣákìtì bọ̀bọ̀ sinẹ́ lọ ni. O wá ń sọ ìpè ti pọ̀ jù, ìpè wo ló pọ̀ jù? Ìpè tí mo ṣe bẹ̀rẹ̀. Tẹ́gbẹ́ tó bá wù mí lè ṣe pé odidi ọdún kan láàrin one day. Mi tí ì ṣe pé rárá o, mo ṣe bẹ̀rẹ̀ ní adéyìn fún ọmọ yẹn. Ah, wo wọ́n yín lọ kó bá mi gbóúnjẹ tí mo ní mi jẹ lẹ́ẹ̀kan, ọkàn mi ṣe balẹ̀ nísìnyí, báǹkì mi ti padà dé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ATM ti amọ́ machine lẹ́nu, but ń sìn ó ti pọ̀ jáde padà. Tó bá sọ́jú tí máa pé wọ́n bá ṣẹ́ everyday nulẹ̀. Màá sọ̀rọ̀ báyìí ṣe máa dá, ó ń bá mi sọ̀rọ̀ ìpè kan ti pọ̀ jù. Báwo ni ìwọ náà ṣe máa jẹ́ inú ẹ̀? Gbogbo ẹni máa rán lọ́ọ̀lù òyìnbó. Màá ní kó lọ silent, kó lọ máa gbọ́ ohun tó bá dọ́wọ́ mi tán. Kí ló ń sọ ẹ̀? Wọ́n á rí ẹ báyìí o, wọ́n á délẹ̀ jẹ́ òkú òní dànù. Wọn ò ní gbélé lẹ́nu ẹ mọ́. Ah, snẹ́.
Welcome to our house.
Thank you. At last. She's so beautiful.
Bẹ́ẹ̀ ó rẹ̀ díẹ̀ bóyá wo ọkọ ẹ ti dé, dìde, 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 dìde. Pẹ̀lú ó rẹ̀ díẹ̀. Ìwọ náà tó kọ́kọ́ jẹ́ tó rí láti ẹ̀kọ́ tó tó mọ́. Ọlọ́run ṣàánú wa lọ́wọ́ ogun màlẹ́ríà bá ṣe rí nìyẹn o. Bá a ṣe ń lòògùn là ń màgbo ló ń gba abẹ́rẹ́, gbogbo ẹ̀ ló ń ṣe papọ̀.
Ah, yeah.
Thank you.
Pẹ̀lẹ́.
How was your trip?
Not bad, not bad. Inú mi dùn láti meet him finally.
Same here. You're looking nice.
Oh, thank you. You're looking so beautiful.
Thank you too.
I'm blushing.
Ó ga o, ọ̀rọ̀ ìfẹ́ bí èjì ìyálẹ̀ta ni o.
Ẹ tí o bá mind, kí ló máa jẹ́ kí ló bẹ́ẹ̀ prepare ní kitchen?
Ah no, má jẹ́ kí n stress ẹ̀ ṣùgbọ́n. Ẹ̀wọ́ tán ní ó rẹ̀ jẹ́. Èmi gan ni máa tún lọ kitchen lọ ṣe oúnjẹ fún ẹ. I can do that, okay?
Má dà lóhùn, nípa àwọn aráalé máa ń sọ pé ó gùn jù mí lọ ní kitchen, ó wá fẹ́ máa ṣó ara ẹ̀. Kí lọ́kọ ẹ fẹ́ jẹ tí mi ò lè sè? Má dà lóhùn jàre, wò kí ló fẹ́ jẹ.
Nígbà tí mo ti yó.
Kí ló ti yóò kí ni? Ok, kò sí problem. Mo wá ṣàjẹ́ nǹkan kan kó tó lọ ṣá.
Ẹ sister mi, ẹ mọ̀ pé oògùn tí dókítà fún mi, anytime ni mo lè sùn. So ẹ jọ̀ọ́, tí ó bá ti fẹ́ máa lọ, ẹ bá mi wọnú bedroom mi, ẹ rí 250,000 kan bẹ́ẹ̀, kí ẹ bá mi kó fún un kó fi kan ticket ẹ padà.
Ṣé inú owó tó kó sínú wardrobe òkè ni àbáwọn ti sàlẹ̀?
No, the second wardrobe, ẹ rí mo kàn kó 250 yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, Ẹ bá mi kó fún un.
Màá yọ fún náà.
Ah, mo ti di Mario, ibi ni máa kú sí. Àdánwò tó máa mú mi kúrò nílé, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Àmì mo gbé tó àmì.
Ẹ díẹ̀, jọ̀ọ́ bá mi fi owó yẹn ṣe owó return ticket ẹ, bá mi manage ẹ, má bínú sí mi. Ẹ tí o bá dé ọ̀hún, màá bá ẹ sọ̀rọ̀ nǹkan tó bá tún lè dì, máa send ẹ sí ẹ.
Yes, thank you so much, my love, sweetheart.
You're welcome.
Ìyá mi, ayé mi, ayọ̀ mi, ìdùnnú mi.
Orí mi wò.
Pẹ̀lẹ́, ó dẹ̀ ń ṣe mí bíi kí sickness yẹn kó bọ́ sára mi. Kóun dẹ̀ kóun free.
Ìfẹ́ iní. Ó yá wá, kí ló máa jẹ, kí ló máa jẹ? O ṣáà láti jẹ nǹkan kan náà.
Èmi fún jẹ́lẹ̀ for now. Àní kára ìyàwó mi yá.
Wo, ó tiẹ̀ láti mọ nílé. Ó yá yá yá, já lọ, já lọ. Ìwọ náà fún oúnjẹ sí dáadáa. Wà lọ kí wá fi gbogbo nílé hàn ẹ́. Mo fẹ́ mọ́kọ ẹ kí lọ fi gbogbo nílé hàn pẹ̀lẹ́ ìwà àbúrò mi. Ó dẹ̀ máa ń ṣeré pa gan-an. Ó máa ń ṣeré pa gan-an.
Excuse me.
Ẹ rọra jí, rọra dìde kó pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Àbí ṣé òun náà máa lọ kitchen?
Ah, dodododo, pẹ̀lú condition yìí kò lè lọ.
Thank you.
Bóyá wà lọ́wọ́ gbogbo nílé round. Báwo ṣe
Ah, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan torí wọ́n ní ẹni tá a bá ṣe lóore tí ò bá dúpẹ́, bí ìgbà tó lọ́ṣà tó bá kóyàn lẹ́rú lọ ni. Mo dúpẹ́ gan-an, mo appreciate oore tó ṣe fún mi because láti báyà arrange irú ọmọbìnrin tó rí báyìí tí Ọlọ́run dẹ́ni kí wọ́n tún bá bẹ́ẹ̀ bó ṣe sọ, oore ńlá ni. Ṣùgbọ́n nǹkan kan fún mi ní concern. Mojí kan wo àdúgbò yìí lásán, wàá dúró àwọn ọkùnrin tó máa wà ládùúgbò yìí. Àbúrò ẹ̀ dẹ̀ wà nílé, ṣé àwọn ọkùnrin tó ń gbé bí ṣòwò ní máa rí ẹ? Ìyẹn kan Ọlọ́run púpọ̀. Ìkejì ni pé ìgbà tèmi máa rí, orí Facebook ni mo ti rí. Ṣó lè imagine iye ọkùnrin tó máa ti rí lórí Facebook tó pé àwọn náà dẹ̀ máa wọ́n máa ní interest nínú ẹ̀? Bóyá bí ọkùnrin bíi 1,000 ló máa máa lé òun nìkan káàkiri, so gbogbo àjọ máa máa lé ẹ. Ó túmọ̀ sí pé tó bá já mọ́ lọ́wọ́ nìyẹn. Báwo ló ṣe fẹ́ kọ́kàn mi balẹ̀? Báwo mo ṣe ní máa ní fear pé, ah, ṣé ọmọbìnrin máa jẹ́ títì mi? I mean, such a pretty pretty lady.
Kò sí problem níbi yẹn. Kó tó rí wípé ó tó yẹn, kò lọ́kọ, kò bímọ rí. Ó yẹ kó mọ̀ pé àwọn òbí wa ti bá wa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Téèyàn bá believe pé òun lẹ́wà, òun lẹ́wà, òun lẹ́wà tó ń gbé káàkiri, wọ́n padà sọ́dọ̀ àpẹẹrẹ àjàṣẹ́ ni. Wò ó, ṣé kí n má parọ́, ìwọ gbọ́gbọ́ lẹ̀rù ẹ̀ ń bà mí jù. Láàrin iwájú, ẹ̀rù ẹ̀ ń bà mí. Ó ṣàmọ̀ kébì àti ẹ̀ mọ́ra wa. Láàrin láàrin ẹkùn tí ń jẹ́ ẹ̀rọ kàsì, ìwọ lẹ̀rù ẹ̀ ń bà mí jù. Kó má lọ jábúrò mi sọlọpọ̀.
No, see, Mojí, ṣé o rí ẹ láàrin ti uni nìyẹn? Láàrin uni ó yàtọ̀ sí láàrin tó wà wájú ẹ̀ ń sìn. I'm more like a born again Christian.
Really?
Yes, sure. I'm telling you. Tí ẹ kàn ní pé kó bá mi parí iṣẹ́ yẹn, mo dẹ̀ mọ̀ pé ó gbìyànjú, ó gbìyànjú gan. Àánú bó ṣe sọ fún mi, mo tún bá jù bẹ́ẹ̀ lọ. Àti mo ṣe dé tí gbogbo ẹ̀dẹ̀ ń bọ́ sí bẹ́ẹ̀ yẹn, mi ò jẹ́ stress ara mi, mi ò rojọ́, ó kàn ń bọ́ sí náà ni, ó dẹ̀ àánú nù ló ṣe. But I promise you one thing, mi ò ní disappoint ẹ.
Ó dáa o, tó bá ti sọ bẹ́ẹ̀, má worry, kò sí problem. Ẹ̀yin méjèèjì ẹ jọ wà fúnra yín ni.
MJ, I love you.
Àjẹ́
All right, ẹ ṣé gan. Thanks for coming. Take care, yeah.
Ìràwọ̀ lẹ̀bẹ̀lẹ̀bẹ̀ ní sáwà dára ojú omi àti bá fún olókun òkòtó ọjọ́ tó mi òkun òsè fọ́jú àti bá fún olókun òkòtó ọjọ́ tó mi òkun ṣe wẹsẹ̀ ẹ̀rí kí bẹ̀rẹ̀bẹ̀rẹ̀ ibẹ̀ nílẹ̀ tó yára Ọ̀rúnmìlà o, mo pè yín o, wá jẹ́ mi wò tèmi o.
Àbọ̀gbọ́, ṣé o ní kí káde ipa náà ni?
Bàbá, ẹ tún bí mi léèrè. Ẹ má bí mi léèrè mọ́.
Ó pé àtẹnumọ́ mi pọ̀ lórí èèyàn kì í wọdò kó tún máa pariwo òtútù o.
Ooo bàbá, mi ò lè kérora òtútù. Àní ẹ bá mi lẹ̀ wá pọ̀, ẹ lẹ̀ wá pọ̀ ká má ṣe túmọ̀ forever.
Ọmọbìnrin ẹ̀ mọ bó ṣe jẹ́ ni. Afọlọ́runṣọ́ Alákìjà tèmi nìyẹn, Oprah Winfrey ti tèmi nìyẹn. Òun náà máa ṣe owó fún mi báyìí. Dangote mi, Ọ̀tẹ́dọ́lá mi, Globacom mi nìyẹn. Ibẹ̀ ni tí máa máa rí náírà tí máa máa ná forever and ever. Ẹ bá wulẹ̀ yí rẹ̀ wò, ẹ kàn ṣá lẹ́pọ̀, ẹ jẹ́ kó stick together.
Tó ìbẹ̀yìn tẹ́ dá kí n tó dá, ìbẹ̀yìn tẹ́ tẹ̀ kí n tó tẹ̀. Ọjọ́ tá a bá pẹ́kún lẹ́kún jẹ́, ọjọ́ tá a bá pòrò nínú òrò gbọ̀nà tó mo pè é lónìí kọ́ wá jẹ́ mi ní òtèmi. Ọyá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Yétúndé, mo pè é lónìí kọ́ wá jẹ́ mi ní òtèmi wọ́dà.
Yétúndé.
Ọ̀hún nù.
Ó lè jù kò kí mi sà.
Kò lè yí ọ, kò lè kí ọ. Ọ mọ̀ pé ẹlẹ́dàá rẹ̀ mo pè ní ẹlẹ́dàá rẹ̀ mo fẹ́ bẹ̀ sẹ́, òun mo fẹ́ ránṣẹ́.
Bàbá, nǹkan wà lọ́wọ́ yín o. Mẹ́ẹ̀ ẹ sà, ṣé kò lè gbọ́ nǹkan tí mò ń sọ?
Kò lè gbọ́.
Ẹ wò bàbá, ẹ jọ, iṣẹ́ tí mo fẹ́ kẹ́ bá mi ṣe, mi ò fẹ́ kémi àti ẹ̀ fúrálẹ̀ láéláé ni o. Ṣó ti yé yín? Ṣé rí ọmọ yẹn, owó tó wà lọ́wọ́ ń ṣe kékeré o. Àti pé ẹ̀yin náà mọ̀ pé ẹwà yẹn wà ń bẹ tẹ̀, nǹkan tó kó dání láyà yẹn, èmi máa nífẹ̀ẹ́.
O lè ní ọkùnrin tó ń pa ọkùnrin náà nù. Ń bọ̀, ń bọ̀. Akọ̀rẹ́ o, àbúrò o, ọ̀yá, ẹ̀yin ló ní ọmọ lè yín náà ní mẹ́ta ló ní ọmọ lè pa wọn nínú ọ̀yá gbà. Ọ̀yá, ètò kóra wọn ilẹ̀ pọ̀ báyìí. Ọ̀yá. Bẹ́ẹ̀ kọ́, yí ojú ẹ̀ báyìí. Àwọn tí wọ́n fẹ́ fẹ́ nǹkan yà.
Lọ ẹ má.
Ọ̀yá, ọ̀yá, wọ́n sáré bóun ṣe mú tiẹ̀.
Ẹ ṣe bá mi ṣe.
Kí ni mo ṣe? Ṣé èmi ní bọ̀ ṣe ni? Ṣé èmi mo fẹ́ fẹ́ yàwó? Ṣebí wọ́n lọ fẹ́ fẹ́ yàwó? Ọ̀yá, ẹ lẹ̀ pọ̀. Ọ̀yá, ẹ̀sùn pọ̀. Ọwọ́ ààrẹ ńlá àbí tó wà rẹ̀ ní tí ọ̀yá. Ọ̀yá, mú pàdé tiẹ̀. Ọ̀yá, ẹ fi lera wọn, fi lera wọn, fi lera wọn, fi lẹ̀ pọ̀. Ǹjẹ́ ti ṣe? Ǹjẹ́ ti ṣe? Wò ó láàrin lóò ti rí báyìí. Ṣé kí n dè yín pa báyìí nàbí kọ́ jẹ́ ìfẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́ kan báyìí?
Lẹ́gbẹ̀ẹ́ kan lóhùn náà.
Ìfẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́ kan nù.
Ẹ ṣe ilẹ̀ wa pọ̀ yẹn.
Ilẹ̀ pọ̀ báyìí.
Ẹ tẹnu wa kanra yẹn, tí ìsàlẹ̀ náà kanra yẹn, gbogbo ẹ jẹ́ kó lẹ̀pọ̀. Bàbá, ẹ ṣe kan pọ̀, ẹ wá bí èso kẹ̀kan.
Ó ti lẹ̀ pọ̀.
Kó má bàa jù. Ṣé mi ìfẹ́ kọkùnrin mi wù? Èmi náà lè fẹ́ kóbìnrin kankan wù mí láyé mi mọ́. Bí ṣe wà yẹn, orí ẹ̀ ni mo fẹ́ kú sí.
Tó rí bó ṣe ń wò ó, kò lè wú ọkùnrin kankan mọ́. Ọkùnrin kankan ò sì lè wú òun náà mọ́ bó ṣe wà wọ́n. Àfiwọ́ nìkan ni, wọ́n nìkan ni. Tó ọ̀yá, wá padà sí tó ti wá, ọ̀yá padà.
Bàbá, nǹkan wà lọ́wọ́ yín ṣá.
Olùṣàlálá, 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 iná ní ìdágìrì ẹ̀tù, ẹ̀tù ní ìdágìrì bọ́n ọ̀wọ́ yọ̀ wọ́n ń kọ́ táǹpẹ̀ yẹn àbíkú bí tàkúté má má parò lóko ẹkún lé ní sun igi tí ń gbakọ tí ń gbabo kì í sùn o. Láńre, iṣẹ́ ti parí o. Iṣẹ́ ti èmi mo níṣẹ́ tó kù, èmi mo níṣẹ́ tó kù, ìyókù lẹ̀ fẹ́mi. Kò sí sọ̀rọ̀ máa lọ tiẹ̀ lórí ẹ̀ bá abẹ́ ti gbà.
Bàbá, ṣe rí orí tẹ̀ ṣe fún mi ẹ̀ tí lè àwọn òbí tó bí mi sílé ayé wọn ṣe irú rẹ báyìí fún mi.
Àwọn tó bí ọ.
Ó dà, ó dà, ó dà, Ọlọ́run tó dá mi kò ṣe irú rẹ báyìí fún mi. Mi exaggerate, ẹ máa tó gbádùn mi tó. Bàbá, ẹ ṣe dà ṣe kí ni dà lóore. All right, sir.
Máa lọ ọmọ dáadáa yóò dà fún ẹjẹ́ yìí tó láyé o.
All right, sir.
Sórí ntẹ́mi bẹ́ẹ̀ sọ ni wípé instead kẹ́ máa fi waste owó lórí introduction, kẹ́ máa waste owó lórí engagement, kí ló tẹ̀ kú jẹ́ ká ṣe wedding gangan lẹ́ẹ̀kan náà?
Uncle, wọ́n ní kí n wá jẹ sàrà mo ní ọjọ́ wọnú. Ṣé epo náà ní kí n mú wà ní àbíyọ̀? Èèyàn lòun fẹ́ ṣe nǹkan bó ṣe wùn ẹ́ ní kí n sọ pé kó má ṣe bẹ́ẹ̀. Kódà kó ní òun fẹ́ kọ́kọ́ ṣe mini introduction, lẹ́yìn òun á ṣe major introduction. Kóun tún wá ṣe mini engagement, òun á ṣe major engagement, òun á ṣe primary wedding, secondary wedding, tertiary wedding. Mi ní tàn yín jẹ, mi ò ní sọ pé kó má ṣe. Òun ló fẹ́ náwó ẹ̀. She has the money. Let us just spend it. Àbí tiwa dẹ̀ ní ká ná kò yé yín.
Ẹ bọ̀ síbẹ̀síbẹ̀ àwa náà ò gbọ́dọ̀ lórí lu àpà àfẹ́ máa waste owó. Ìwọ pé nọ́mbà ẹ̀ kí mi bá sọ̀rọ̀ báyà mo lè convince ẹ̀.
Bàbá rẹ̀ tó ń sọ̀rọ̀.
Ọ̀dẹ̀ ni ẹ́, o ò mọ nọ́mbà ìyàwó ẹ lórí, o ò mọ fand, ó ṣẹ̀ṣẹ̀ ń wórí kínní. Àbí èmi tí mo jẹ́ tẹ́lẹ̀ ọ̀gán mo nọ́mbà tó wà lórí mi á tó 30.
Ṣé kí n má pè mọ́?
Láàrin ti ìgbéraga dé, èmi ní ṣé kí n má pè mọ́, àbí èmi ní ṣé kí n má pè mọ́. Owó skul tí mo sọ fún abiyẹ, mo proud sí mi.
No, wọ́n ṣe gbogbo èèyàn proud now, ṣe mọ̀. Ẹ tailor náà ẹ yẹ wọn pé níṣe pẹ̀lú òkè ẹ̀wọ̀n size èjìká, ẹ̀wọ̀n ẹsẹ̀, so ẹ̀ há nǹkan sórí. Èmi báwo mo ṣe fẹ́ há gbogbo nǹkan yẹn sórí? Mi ò ń ṣe tailor náà. Ṣé màá máa há nọ́mbà sórí?
Àwọn àkàrà lọ láàrin o. Hello? My dear kọ́ bàbá ọkọ ẹni. Ẹ pẹ̀lẹ́ sá, ṣàlàáfíà ni. Pẹ̀lẹ́. Ohun tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ mi má waste credit. Ok. Òní tàbí kí ló dé tó fi jẹ́ wípé introduction lẹ kọ́kọ́ fẹ́ ṣe? Àṣẹ engagement later, àtúwá ṣe wedding, àṣekú ṣe wedding yẹn direct straight. Ooo, ká ṣe mọ̀ mí mọ̀ ẹbí. Oh, of course ó mọ̀ mi. Èmi náà dẹ̀ mọ̀ ẹ́. Ah, ok. Àwọn bíi mẹ́ta ẹ̀, that's good. Ọmọ tó máa ṣẹlẹ̀, a ní kó mi Saturday yẹn, a máa kó lálẹ́ Friday torí bọ́ọ̀sì alẹ́ la máa wọ̀ dé Àbújá. So àásùn nu bọ́ọ̀sì wọ́n máa wọ̀rí. Tó ẹ̀ ti ń dàárọ̀, a máa bà wá wẹ̀ lọ́dọ̀ yín. Tá a bá dẹ̀ ti parí ẹ̀, àtúwọ̀ bọ́ọ̀sì alẹ́ Saturday, àdébí láàárọ̀ Sunday. Ẹ plane àwọn mẹ́ta máa ní sí mẹ́rin. Agbára ọlọ́nkà ẹ o fẹ́ fún mi lówó àkáǹtì, mo lákàntì, mo lákàntì láàrin.
Màá mo máa arrange.
Ọmọ ẹ̀lò, má jẹ́ kí n gbà tú láàrin, jẹ́ kí n fún ẹ fúnra ọmọ tó ṣẹlẹ̀. Ìwọ fẹ́ mi nọ́mbà tiẹ̀ náà. 080, ok, 72 ló parí ẹ̀. Ok, ó ṣe ẹ máa send account number mi ṣe. Ó dà fọ́kọ ẹ gbà.
Bá sọ̀rọ̀. Ẹ ti bá sọ̀rọ̀.
Ẹ cut cut cut.
So ọ̀rọ̀ wedding ta dẹ̀ ń sọ́ọ̀sì.
Hello, èmi ni mo pè ẹ́, fóònù nọ́mbà mi mo fi pè é yẹn. Ẹ sèfù ẹ ṣó ẹ máa send account number yẹn láìpẹ́ yìí tí máa ti bá láre sọ̀rọ̀ tán. O ṣé o, o ṣé, tí máa ti rán láti máa pè ẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. God bless you. Ó lè bàbá mi send it. Kí ló ń kẹ́ ẹ lára ẹ̀? Sórí jẹ́ ká sí tábà wá ṣe introduction ẹ̀ tán. Àdé Àbújá gbogbo ẹ̀ wà balance àbí?
Daddy.
Ẹ junior junior.
Lọ́jọ́ gbà àbí kẹ́yìn máa lọ.
Gbogbo nǹkan tẹ́tí ń sọ látàárọ̀ ni mo gbọ́.
Ah, oh, it's wrong.
Má bínú. Mo lọ́rẹ̀ kan, DJ ni, ó lè play àwọn orin Small Doctor. Ṣe mọ̀ pé tí Small Doctor bá ti ń kọrin, tó bá ń sọ ayin ayin ayin, gbogbo èèyàn ní wedding wọn máa, àwọn náà wọn máa jó. Àbí ká kúkú pé Small Doctor àbí Ọlámídé fúnra rẹ̀, tó pé Bàdó lè ṣe fúnra rẹ̀.
Ẹ̀yin lẹ mọ gbogbo tó ń bàdó, tẹ mọ Small Doctor, tẹ mọ gbogbo ẹ̀ ń gbọ́. Àbúrò ẹni kò pe Small Doctor àbí Bàdó.
Ẹ wà òkè, ṣé gbogbo náà wà òkè. Bọ́ ṣe orí nǹkan la fẹ́ ń ṣe ẹ parlour party ṣe ni. Ẹbí méjèèjì ló fẹ́ mọ́ra ní pọ̀. But tá a bá fẹ́ ṣe major wedding gangan, ah, kò sí nǹkan tó ní ká má pe Small Doctor, pé Bado, Ọlámídé, pé Wizkid, pé Davido, pé the band. In fact, a pé Wasiu Ayinde kó wá play mbẹ.
Ṣé wàá lọ Àbújá?
A pé Wizkid, pé the band, gbogbo ọlá máa ń pè síbẹ̀.
Ṣé kò lọ? Ṣé kò lọ Àbújá?
Ó yá, ó yá náà. Ayọ̀
Ìwọ náà lọ play. Ẹ bá mi sọ fún kó máa fi send owó yẹn o. Ìrọ̀lọ́ wà very important. Ẹni láti náà láyé wọn.
Ọjọ́ ayọ̀ o. Ayọ̀ rẹ. Ayọ̀ rẹ. Ẹ̀rọ ẹsẹ̀ tó wà bẹ́ẹ̀ bá tẹ̀lé mọ́lẹ̀ o. Ọjọ́ ayọ̀ o. Ọjọ́ ayọ̀ o. Ẹ ṣé o. Ṣé o, ẹ ṣé o. Òní lọ́jọ́ ayọ̀ rẹ.
Ọjọ́ ayọ̀. Ẹ ṣé jàre, ẹ ṣé, ẹ ṣé o. Ọjọ́ ayọ̀. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé gan ni o. Ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé, orí tó, orí tó, orí tó, orí tó. Ẹ ṣé, ẹ̀rù káwọn àlejò wá bí lénìí. A sì máa kọrin tá a máa dá wákà dáadáa. Ẹ ṣé gan ni, ẹ kú dìde ní gbogbo ìgbà. Àǹtí, ẹ ṣé gan ni mà. God bless you ma. Ẹ ṣé mà, wọ́n bọ̀ wá fún mi lóúnjẹ o.
MJ, jọ̀ọ́ má bínú. Ṣé bí nǹkan tó sọ ní pé àní ṣe láláriwo? Kí wá lérò tá a gbé jẹ rẹ̀ ẹ́? Besides, báwo ni tí wọ́n ṣe jẹ́? Àwọn tó ń fi kíní ṣe uniform yẹn.
Àwọn èèyàn ńláńlá ni, àwọn èèyàn pàtàkì ni. Bó ṣe wà yẹn, ojú ń dùn wọ́n. Sórí ìyàwó ẹ̀, òun ìkan lára àwọn executives wọn. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Wọn ò gbọdọ̀ ṣe kán máa wà. Gbogbo nǹkan tá a bá ń ṣe nǹkan bó ṣe máa ń wá nìyẹn.
That's nice. Èmi náà rò bẹ́ẹ̀ gan ṣe ń jó bọ̀.
Ẹ ṣe tiẹ̀ wá rí irú àwọn eléyìí, wọn ò ṣe é fẹ́ kù láwùjọ. Àwọn tí wọ́n bá jẹ́ special people, á ń láti máa pọ́n wọn lé.
Ṣé o mọ nǹkan kan ṣá? Ó dẹ̀ jẹ́ kí n tún love ẹ̀ mọ́, torí kò yẹ kó sí owó kankan tí èèyàn máa ní láyé téèyàn ò ní fi mọ àwọn àkàndá báyìí. Mo nífẹ̀ẹ́ sí bó ṣe lówó ẹ̀ tó dẹ̀ kó wọn mọ́ra. That's good.
Wà á tún wá love ẹ̀ mọ́, because sórí àtàwọn tó kọrin wọlé yìí àti ìyàwó ẹ̀, ìkọ̀kọ̀ náà jọ ní gbogbo wọn. Ojú ń dùn ìyàwó ẹ̀ náà, afọ́jú. Wọlé, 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 mọ̀ rẹ̀ wọlé, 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 wọlé.
Yétúndé o.
Yétúndé wa náà ni. Ní sùúrù, ní sùúrù, rọra o, rọra o, rọra o. Jókòó sẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dúró, ẹ dúró, dúró, dúró. Ẹ má ti jókòó, má jà dúró náà, má ti jókòó sẹ́yìn. Mo jí, má ti jẹ́ kó jókòó.
Kí ni reason?
Ọkàn sọ pé kí ni reason? Ọkàn ń sọ̀rọ̀ báyìí nínà. Ó sọ fún mi pé ojú ń dun Yétúndé náà. Ṣó sọ pé ó sọ fún mi ojú ń dun?
Ìwọ náà béèrè. Ó béèrè. Ìwọ̀nba ìbéèrè téèyàn bá bí mi ni mo máa ń dáhùn.
Ah, no, no, ó wrong, ó wrong ká ní ẹni MJ. So ìgbà tí mo rí ọmọ lákàtà tí mo ní mo fẹ́ fẹ́, mò ń bọ̀ náà jọ, tí mo ní mo fẹ́ fẹ́, ṣé kò wá kò yẹ kó sọ fún mi pé òkè o, ọmọ tó ló fẹ́ fẹ́ o, ojú dùn o, fọ́ lójú o. Ah, má dẹ̀ ọ arọ ni o, ọ kìnnì kan ni o. Tó bá dẹ̀ wù mí, máa sọ pé yeah, fine. Tí ò bá dẹ̀ wù mí, máa sọ pé mi ò ṣe. Tí ó bá gbọ́ bóyá mi ò fẹ́ embarrass àwọn gentlemen àti gentle ladies tó ń dúró bíbá. Mi ò bá bínú sí ẹ gan. Mi ò bá bínú sí ẹ. Òótọ́ ni náà, torí pé o ti rò pé ah, ok o, Yétúndé ti lówó lọ́wọ́, millionaire ni Yétúndé, she has millions millions to spend around. Torí ẹ̀ ló ṣe rò pé ok, o kàn lè rọ́kọ̀ fún un. Mo ti gbọ́ o, mo ti gba kádàrá tèmi, it's okay.
Ó dà bó ṣe gbà, orí kò sí nǹkan tá a máa ṣe sí. Bẹ́ẹ̀ ni, ṣé wàá rí ọ̀rọ̀ owó tó sọ yẹn? Ọmọbìnrin tó jókòó yìí kò ní 1 cent lórí orúkọ ẹ̀, kò ní kọ́bọ̀, kò ní ṣíṣì, in fact kò lákàùnt.
Ẹ bá lè ṣe àṣe.
Gbogbo owó tó ná ẹ, owó mi ni, owó èmi àti ọkọ mi ló ń ná. Má tanra ẹ, kì í ṣe pé wọn náà nífẹ̀ẹ́, ìwọ náà ò nífẹ̀ẹ́ tí ẹ dúró ná. Orọ́ ọmọbìnrin tó rí báyìí, tó dàgbà tó báyìí, kò lọ́kọ, ó toast ẹ̀, kò lóun ní boyfriend, ó wá ń gbowó, òun gbowó, òun gbowó. Ṣé mi kọ́ máa wà lẹ́yìn ẹ̀ ni? Kì í ṣe pé wọn náà nífẹ̀ẹ́, owó tó wà lọ́wọ́ ẹ̀ ló fẹ́ gbà. Ìwọ fẹ́ owó, òun fẹ́ ọkọ, ẹ̀yin méje ti jọ ríra yín, onípẹ̀kì ni, onípẹ̀kì ni ẹ ti kóra yín nìyẹn. So bá blame mi rárá àtọ̀.
Mo jí, mo jí, ayé ìwọ àti ọkùnrin mi, ayé ẹ̀yin méjèèjì lè níjà. Ẹ jọ kí tèmi. Ẹ̀yin méjèèjì lè tì mí sí. Báwo ṣe máa ní kí n fẹ́ afọ́jú? Báwo ṣe máa ní kí n fẹ́? Torí kí ni? Ẹ kí mo sọ pé tẹ́ tẹ́ fẹ́ kí n fẹ́ afọ́jú. Because of what I want. I want because of what I want. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ lọ bọ́ sílẹ̀ kó lọ. Jọ wà ókè. Wọ́n bọ́ sílẹ̀ kó mọ́kọ ẹ̀.
Níbo?
Kí ló ṣe?
Ó jẹ́ kí wọ́n lẹ̀ kó tètè fún lóyún kíákíá.
Ọdún ẹ máa bá bíbẹ̀ jẹ́ o. Èmi àbá mi jẹ́ o.
My dear, my dear.
Láre, láre, láre,
Àǹtí mi.
Wò ó, jókòó.
Kí ló ń ṣẹlẹ̀, àǹtí mi?
Jókòó, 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 jókòó. Fara ẹ balẹ̀, kò síbi kankan tó ń lọ. Tó o bá bojú ẹ̀yìn èmi lórí, Gbàgbé sọ pé èmi ni mò ń sọ̀rọ̀, kò síbi kankan tó ń lọ. Jẹ́ kankan fọkàn ẹrẹ́ ẹ balẹ̀, fọkàn ẹrẹ́ ẹ balẹ̀.
Ojú máa fọgbà ara lóko ẹ̀. Kí ni wọ́n tà láti fún mi lólè? Ẹ èyí fẹ́ afọ́jú. Afọ́jú kí ló fẹ́ fi ṣe? Èmi ò ṣe mọ́, mi ò ṣe mọ́ ọkú. Ẹ gbàgbé ẹ.
Ó jẹ̀bi.
Kí ni mo fi jẹ̀bi sà?
O ti wá nílé rí àbí? Nígbà tó wá nílé tó wá rí ìyàwó ẹ̀, ṣé ìwé ìmọ̀kàn afọ́jú níjọ́ yẹn?
Uncle, package ni o. Ah, Ọlọ́run, mo jí package mi.
Ẹ wàá gba pákéjì ẹ̀ mọ́ra náà ni.
Ó play game kan pẹ̀lú kíní ẹ̀ tí òye mi, ó ṣe ń clear sí mi sí ni tẹ́kù tí n bá fẹ́ rí wọ́n ṣe nìyẹn, wọ́n á keep it off, wọ́n ṣà ń ti owó yẹn sí mi, wọ́n ń ti owó yẹn sí mi. So ní mo ṣe fúra mi ò mọ̀ náà dó mo gbà pé mo jẹ̀bi ẹ̀. Ah, but game tó play yẹn, àwọn wọ́n gbà pé ara àwọn làwọn play game pẹ̀lú kò ṣe mi.
Ẹ jẹ́ Àlẹ́ ẹlẹ́yọ̀rọ̀ lọ ká tó fàbọ̀ fàdí ẹ̀ jẹ́ àkọ́kọ́ parí táwa torí ẹ̀ wà ná.
Wọ́n play game pẹ̀lú ara wọn ni. Parí introduction o, owó ṣe máa lọ jókòó sí position mi kí ẹ máa ṣọkọ ìyàwó lọ.
No, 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 I'm not as handsome as you are.
Says who?
Says me.
Come on, ẹ bẹ̀rẹ̀ ẹjọ́ kan náà ló máa bẹ̀rẹ̀ náà. You are ẹ try ẹ wò ń sìn, ẹ lọ ọbẹ̀ kẹ lọ jókòó. Ṣe ti gbọ́? Ẹ wá ní kébì máa ṣe ọkọ afọ́jú. Tó bá tiẹ̀ máa jẹ́ afọ́jú tó pò tiẹ̀ lè wà reasonable, ìyẹn tó bá ní change lápò. So ń sìn màá máa ṣọkọ gbábíàlà, kò tún sí nǹkan kan lọ́wọ́ ẹ̀. Wọ́n á máa níyàwó ló ń lọ yẹn, afọ́jú, ọkọ ló ń bọ̀ ẹ̀, kò sí nǹkan kan lápò. No, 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 mi ò lè ṣe at all.
Ẹ wo bí sórí a máa lé ẹlẹ́yọ̀rọ̀ lọ ká tó fàbọ̀ fàdí ẹ̀. Ìwọ jẹ́ ká parí introduction yẹn náà, màá wá bá wọn sọ bá sáré pé wọ́n ń tọ́ èèyàn ṣe nǹkan náà. Gba èmi àwọn àlọ́ ẹ̀ màá bá wọn sọ̀rọ̀.
Uncle, ẹ bá ní kojú tì mí, ẹ lọ bá mi parí ẹ. Ẹ fẹ́ ẹ mú yọ̀ǹda fún yín.
Ojú ọ̀bára òkùnkùn ọ̀dà ẹ̀dá mi gbọ́ o. Ẹ tẹ́wọ́ àdúrà aráyé ká má fọ̀pá rìn àmì.
Ìyá ni ló fún lọ́wọ́ kan ló máa fi róhun fún ológun sálàyé. Ó dòkè lókùn mọ́ mi gbóró tìtìtì. Òun ló mú àgbààgbà mẹ́fà onípa kí ni ń dá mo nípa ọ̀tá mi ni wọ́n á jẹ́wọ́ àrímọ́ jàkan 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 lọ́wọ́ ọjà ẹnìkan jàjà kọ́ wá pátàlú oṣù nígbà torí níbi.
Bàbá, so I'm sorry, ẹ má bínú sir.
Ọkàn wọlé ọ̀kágò.
Ẹ má bínú sir, màá kágò létà. Ẹ ṣe rí ọ̀rọ̀ tí ó gbé mi wá ló ṣe pàtàkì. Bàbá, mo ti da òun yẹn rú o. Ibi tí mo sọ pé mo ti fẹ́ lọ ṣe engagement introduction pẹ̀lú ọmọbìnrin tí mo fẹ́ yẹn. Bàbá, àṣírí ọ̀rọ̀ má ti tú sí mi lọ́wọ́. Ìjà mọ̀ pé ọmọbìnrin yẹn, ọmọ tí mo sọ pé mo fẹ́ fẹ́ yẹn, ṣé àmọ́ ọmọ yẹn fọ́ lójú ṣá?
Ẹ ṣé wo mọ̀ pàfọ́jú ní tẹ́lẹ̀ ni?
Àtọ́ mi ò mọ̀ gbogbo bí gbogbo kí náà ṣe ṣẹlẹ̀, mi ò tiẹ̀ mọ̀ rárá àti rárá. Ṣé mo lè tó wa burú jù bẹ́ẹ̀ ṣá? Ìjà mọ̀ pé bí mo ṣe wá bá yín pé mo ti rí ọmọ olówó kan o, ibẹ̀ ni máa tẹ̀ bàtì, ibẹ̀ ni máa gbé òní, máa mú òní, máa lá títí ọjọ́ ayé mi. Ṣé ẹ̀fọ́ ọmọ yẹn kọ́ ló lówó ṣá? I'm telling you, ọmọ yẹn tálíkà ni, ó yá owó lónìí, ayáwó lónìí mẹ́ ṣáyáwó lónìí máa fẹ́. Èmi ti dàrú ṣá, mo ti dàrú torí ẹ̀ mo ṣe wá bá yín pé tíbi tí mo wá torí ẹ̀ bá yín jọ sí pé kẹ́ ẹ bá mi lẹ̀ èmi àti ẹ̀pọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi tú wa kánsẹ̀, ẹ split wa kó ní kálukú wọn bá tẹ̀ lọ. Kí èmi lè tètè bọ́ sí street kí n tètè wo eléyìí tó máa bá mi kalẹ̀ yóò lè bá mi kó lè bá mi dọ̀sán.
Kátó yín ká bóò ló ti ń sọ̀rọ̀ òun, wọ́n ti wá ń sọ̀rọ̀ bí afọ́fun gbé fún mu. Ó ti gbàgbé ni tipẹ́tipẹ́ ń tìrẹ́ àti so yín pọ̀ ńgbà tí parí iṣẹ́ yìí inú odò lálọ́ sọ́ọ́sí.
Ẹ bàbá, ẹ bọ́ sínú odò kẹ́ mú padà, ẹ lọ mú lódò kẹ́ ìyàwó àná.
Kí lọ mú kíni? Ṣé ohun téèyàn bá sọ sínú odò, ṣé èèyàn máa ń rí ni?
Ẹ wọ ẹ máa mú ọ, ẹ mọ nǹkan tí mò ń sọ ni aláfọ́jú lọ́mọ yẹn. Ṣé mi ò rọ lápá, mi ò rọ lẹ́sẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ máa bá charity kú ni mo ṣe máa lọ fáfọ́jú. Irọ́ irọ́, mi ò ṣe, mi ò ṣe, mi ò ṣe, mi ò ṣe, mi ò ṣe.
Kí n tó yín, kí n tó yín, ọ̀dà kò burú. Ọbẹ̀ kí n tó yín àbí? Ọ̀dà ọ̀nà méjì ló wà o.
Better.
Èyí tó bá fọwọ́ mú mẹ́ wo inú kéèyàn máa rìn lọ tàbí kọ́kàn jókòó kọ́sàdédé faṣọ yamọ́ rẹ̀ lára. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ìyẹn yà wòrè ni ẹ.
Sọ fẹ́ yùn.
No, irọ́, mi fẹ́, mi lè yà wòrè.
Ọ̀dà téèyàn bá sùn àbí kéèyàn sàdédé sùn kó má jí mọ́. Èwo lọ fẹ́?
Mi ò fẹ́ kankan nu méjèèjì tẹ́ sọ yẹn náà. Irú options wo lẹ ń fún mi yẹn? Mi ò lè yà wèrè, mi ò dẹ̀ lè kú, mi ò dẹ̀ lè fẹ́.
Wo tó o bá ti fẹ́ kan ní méjèèjì àbí kẹ́ fẹ́ra yín o, ọ̀nà àbáyọ nu.
Bàbá ṣáà pé mo fún yín lówó ń pàtẹ́ máa lẹ̀ wá pọ̀. Má dá gbọ́ bíbá irú o. Tí a bá tó ọ̀ká, má dá bí irú o. Mo ní wèrè lọ́wọ́ o.
Wo máa má pariwo lóbi jáde, wo jẹ́ nsọ pàbá ń bá dibẹ̀ fún ẹ. Ìwọ mọ̀ pé níjò ní ìtàn hàn yín tèmi ń dè hàn yín nígbà tó lọ tán mo tó rí i pé bí mo ṣe ń dè bẹ́ẹ̀ ni wọ́n ń dè.
Daddy, ṣe rí ọ̀rọ̀ ọmọkùnrin tí mo bá yín sọ yìí, Láńre, èmi àti ẹ̀ a jọ lọ sí school ni. Nígbà tí Láńrewájú wà ní school, jìgólò ló ń ṣe.
Kí ni jẹ́ báwọn?
Ah, àwọn ọkùnrin tó máa ń gbowó lọ́wọ́ obìnrin ni.
Sọ ọkùnrin náà mọ̀ ń ṣaṣẹ́wó ni?
Ah, ah, kò sí tí ò ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, kọ́ lọ́n ṣàánú wa ni. Ẹ dẹ̀ mọ̀ condition Yétúndé. Òun àti Yétúndé dẹ̀ wọ́n ti jọ ń bára wọn fàánsìn, wọ́n ti jọ ń pera wọn, wọ́n ti ń bára wọn sọ̀rọ̀ lórí fóònù. Ṣe understand? But kò tí ì rí Yétúndé. Gbogbo nǹkan tí mo ṣáà fẹ́ kẹ́ ṣe fún mi báyìí, bí ò ṣe ní sá lọ, ṣó yé yín sà?
So nísìnyí báyìí, ẹ̀rù tiẹ̀ wá ń bà mí torí ṣé ká mọ̀ parọ́, Yétúndé ti fall in love pẹ̀lú ọmọkùnrin ìbàjẹ́bàjẹ́. Bí mo ṣe ń rí Yétúndé ní ìsìn, mi ò rí kó fall in love pẹ̀lú ọkùnrin bẹ́ẹ̀ rí láyé mi. Nǹkan méjì wà ní wàhálà mi báyìí. Ìkíní, kí nǹkan kan má ṣe àbúrò mi, torí tọmọkùnrin bá lòun ò ṣe mọ́, mímọ nǹkan tó lè ṣẹlẹ̀. Ìkejì, kó òun náà kó nípa láyé, kó bímọ. Ẹyọ kan ló fẹ́ bí ni, méjì ló fẹ́ bí ni, kóun náà bímọ.
Nísòro díẹ̀ ń bí àwọn ìyá mi ná. Ẹ̀yin ìyá mi ooo, ẹ̀yin ìyá mi, Súfì ooo, Súfì àwọ̀ ayé, ògbìgbò àwọ̀ òde ọ̀run, èyí wíníwíní ní ìsàwọ̀ ìyá mi òṣòro ń ga adé fún Ọ̀rúnmìlà, ọ̀dájọ́ ọ̀rọ̀ ọ̀dájọ́ ayẹyẹ. Ọ̀rúnmìlà ò lọ́wọ́ ká àsúná kò léjì àdì lókun, wọ́n ní ta ni ó bá ń ṣe ọlẹ́yìn Súfì ni. Ọ̀gbẹ́rẹ́gẹ́dẹ́ ẹ̀ṣẹ́ bí mo délé ọlọ́fin náà.
Torí bó ṣe ń wo òun kò lè wu ọkùnrin kankan mọ́, ọkùnrin kankan sì wu òun náà mọ́ bó ṣe wà mọ́.
Ọ̀rọ̀ yìí ò le, ọ̀rọ̀ tí ò lè wọ́ bẹ́ẹ̀. Ọmọkùnrin tó torí ẹ̀ wà lórí ọ̀rọ̀ Yétúndé yìí, òun náà wà lórí ibi tí ń sáré kí lọ́dọ̀ àwọn aláwo rẹ̀ pé kí Yétúndé ọmọ ìjàmbá ọmọ lọ́wọ́. Gbogbo ẹ̀ wá papọ̀ mọ́ra wọn. Ó ti fẹ́ràn rẹ̀ o. Mo wulẹ̀ jẹ́ àdààmú kankan mọ́, orí ní ọ̀pọ̀ ọ̀rùn wọn ó fẹ́ra àwọn dọ́jú alẹ́ ni ní tí mo rí eré bí ó ti fẹ́hùn ní sáàkì ọ̀dọ̀ àwọn aláwo ẹ̀ kí wá ní wàhálà rẹ̀.
Daddy, ò fẹ́ràn ẹ̀, mo mọ Lánrewájú dáadáa, torí pé kò tí ì mọ̀ pé ojú ń dun Yétúndé ni. Ọjọ́ tó bá ti mọ̀ pé ojú ń dun Yétúndé báyìí ló máa fèrè gè. Owó tó wà lọ́wọ́ ẹ̀ ló jẹ́ kó máa sáré káàkiri. Ẹ̀skísà, ẹ mọ nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi ṣe. Nǹkan tó bá mi ṣe tó jẹ́ pé kódà nígbà tó bá tún wá mọ̀ gan wípé ojú ń dun Yétúndé, kó má lè fira wọn lẹ̀, torí ó ti gba owó o, kò ń ṣe owó kékeré ló ti gbà o.
Ó tó, ó tó, dákun, ṣó lè sin kínní?
Má sìn sà.
Ẹrù rèé. Bó o bá ti fi kínní yìí bá sọ̀rọ̀, tó bá ti gbọ́ tiẹ̀ ti bá o mọ ohun tó ṣe. Ó wà mọ̀ tán sófà búrò mi tó bá ní òun ò fẹ́ ẹ ó sì ní bó o tán òun ò tán ọ̀dà tó o lè búra fún mi kó o lè fọkàn mi balẹ̀. Àwọn ò búra fún yín, òun àmọ́ ṣe pé bóun bá fábúrò rẹ báyìí ni kò ṣe rí fún un, bóun bá fábúrò rẹ báyìí ni kò ṣe bẹ́ẹ̀ ló mọ̀ ṣàṣẹ ń bì ó máa ṣe tí òwú ìyá rẹ̀ ọ̀rọ̀ mọ́ ní ti ń gbọ́ lórí fóònù kíní ìgàn gbọ́rọ̀ ju àwa èèyàn àwọn ìyá mi nu gbogbo àwọn ìyá mi mọ́kàn ìlú gbàmú kónú tí ń bẹ lọ́wọ́ rẹ yìí kì í ṣe ewu ọmọdé. Bá ti wá sọ gbogbo bá ń tán, ó wàá mọ tó wá ṣẹlẹ̀ sórí gbà rádaràda játijàti bá jẹ́ tiẹ̀, gbogbo bí wọ́n bá rúdé láyé wọn ní kó padà sọ́dọ̀ Yétúndé, pé bí yóò bá fẹ́ Yétúndé ayé rẹ̀ ò lè nítumọ̀, yóò padà wá, yóò fẹ́ o. Àwọn ìyá mi ìṣẹ́ ní pẹyẹ gúnugún, oṣù ní pẹyẹ àparò, àwọn ọ̀gbẹ́lẹ́ ní pẹyẹ àti òró.
Bàbá ẹ̀dẹ̀ kó bá mi nà ẹ̀dẹ̀ kó bá mi, kí ló tẹ́ ẹ̀ pè mí kẹ́ ẹ̀ sọ lè fún mi náà. Ìwọ mọ̀ pé ẹni tí wọ́n fà ń wọ́fọ̀ ni ẹni tí ó jèrè lọ́sàsì dànù ọ̀rọ̀ sí nínú tó ẹ̀dọ́ ilé ayé wọ́n ní bọ́dọ̀ bọ́dọ̀ bá dá sábà apá apá bọ́mọdé bá dá sọ̀ lóko lóko kò ní o bọ́mọdé bá dá sọ̀ díẹ̀ lù àtòkò ni wọ́n ti ń bọ̀ wálé o tó ẹni ọba ti wọ́n ẹ̀yìn tó láyé ẹ bá fọ́ lójú ẹ bá lójú àtọ́gbọ́n tó sì.
Láàrin òpè kọlù mi. Kó má tẹ̀ lọ fi nǹkan burúkú ṣe rẹ̀, kó má lọ pọ́ìsì ara àbí kó bẹ́ sómi. Downfall of a man is not the end of his life. Downfall. Oyinda. Oyinda, kíni kíni? Oyinda, kí ló ṣe ẹ́? Oyinda, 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 Oyinda.
Ọkùn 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 ẹ ti bá yẹn jẹ ọkùn ẹ ti tì mí sí wàhálà